Gbogbo àwọn ọmọ aládé, gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire, ṣe ti rí báyìí pé ilé làbọ̀ sí mi oko? Wọ́n ní lọ́wọ́ ìbáyìí tó ń lọ ní Nàìjíríà lọ́wọ́ ìbáyìí ni pé ọmọ tó bá sọ lẹ́nu, ó sọ àpò ikú kọ́ ni. Bẹ́ẹ̀ ni, ó sọ àpò ikú kọ́ ni báyìí. Ọ̀rọ̀ àwọn Amẹ́ríkà yìí, wọ́n máa mú ṣeréṣeré. Àmọ́ mo kàn fẹ́ pé gbogbo ẹ̀yin black tẹ́ wà ní, tẹ́ ń ṣe sójà ní US, mo mọ̀ pé ẹ̀ ń wà happy torí pé wọ́n fẹ́ wá gbèjà wa níbí báyìí, nítorí pé bí ìjọba ṣe ń ṣe wá ò dáa. But ẹ bá rò sọ́tún, kẹ́ rò sósì o. Òyìnbó ò ní ṣe nǹkan tán ní benefit ń bẹ o. Ta ló ń promote bandit? Àwọn òyìnbó náà ti ń rí weapon. Ẹ ká kíyèsí ra o. Trap tó yìnbó set fún wa, ó lọ fà o. Now, mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ, mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ aládé, mo fẹ́ kí gbogbo àjọ sílá káyè wá, gbogbo wọn tó bá ti jọmọ aládé pátápátá, tó jọmọ Oòduà, tó jọmọ Yorùbá, tó jọmọ adúláwọ̀, tó jọmọ káàárọ̀ òjíire, ṣé wá rí báyìí pé oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má lálà? Number one, nígbà tí àwọn pásítọ̀ Christian yẹn tí wọ́n fẹ́ pè èèyàn báyìí, ṣe rí pé wọ́n pe Amẹ́ríkà is mean ibo ni Bible ti wá? Now, mo wá rá àwọn Muslim kan tó ń sọ̀rọ̀ pé ẹ wọ́n pa àwọn náà, àwọn náà máa lọ pe àwọn Iran, àbáwọn máa lọ pe kinní. Wọ́n ẹ̀ tí ẹ lè pe China kó wá bá yín jagun náà, torí China ò believe nínú gbogbo rubbish wọn yẹn. China ò believe nínú religion. Now, onílé ìgbà tó di woro sí woro tó dogun báyìí sí, onílé bẹ̀ sí lọ ń pe àwọn family ẹ̀. Ẹ̀yin ọmọ aládé, ta lẹ̀yin fẹ́ pè o nígbà tẹ́ ti sọ lé yín nù báyìí? Ta lẹ fẹ́ pè báyìí? Àbí ẹni tẹ́ ti sọnù, tẹ́ ti pa tìtẹ́ náà ẹ̀bọ ọmọ pípọ̀ náà ń ta sí wọn lórí, ògógóró náà ń ta sí wọn lórí, ajá náà ń bẹ́ sí wọn lórí, ṣẹ́ni yẹn náà lẹ fẹ́ pè báyìí? Ṣẹ̀rí ayé, ṣẹ̀rí ayé wa lóde. Oníkálukú lọ ń pe ibi tán ti mú ìwé wá, tán ti wá fi ń dà wá láàmú ń bí. Wọn ò dẹ̀ fi ìwé yẹn. Ẹ béèrè lọ́wọ́ Trump fúnra ẹ̀, mélòó ni ṣọ́ọ̀ṣì tó wà ní US, tó wà nílùú ẹ̀? Ṣọ́ọ̀ṣì méjì mẹ́ta ò lè dúró tira wọn lẹ́gbẹ̀ẹ́ nílùú ẹ̀, nílùú títí ẹ̀. Ṣé báwọn ṣe wá fún mú wa as slave ń bí? Ṣé báwọn bẹ́ẹ̀ làwọn ṣe accept church nílùú títí wọn ń bẹ̀, nílùú tí Trump sọ tó lóun fẹ́ wá jà fún Christian? How many Christian ló wà lamẹ́ríkà? How many Christian ló wà ní UK? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ pé ayé lọ́mọ Nàìjíríà, ẹ máa ṣí sense yín bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o. Bí ṣọ́ọ̀ṣì ṣe wà ládùúgbò yín tó tóbi 30, 50, ṣé bẹ́ẹ̀ ni ṣọ́ọ̀ṣì ṣe wà ní ìlú títí ẹ̀ gangan, ìlú Trump gangan gangan fúnra ẹ̀? How many church ló wà ní ìlú títí ẹ̀? Ṣọ́ọ̀ṣì wo gangan lòun fúnra ẹ̀ ń lọ? Ṣe rí tí àwọn people yìí tó máa fẹ́ gbalẹ̀, ọpọlọ wọn ó máa ń deep gan. Wọ́n ti rò papọ̀ máwọn olóṣèlú wa. Àwọn aláwọ̀ ń bọ̀ fẹ́ wá jagun bí irọ́ ni wọ́n fẹ́ wá gbalẹ̀ ni o. Wọn ò nípa president nìkan, wọn ò nípa àwọn commissioner yẹn nìkan, àwọn minister yẹn nìkan o. Wọ́n máa bomb gbogbo everywhere ni o. Ẹ̀yin tẹ́ ti kọ́lé tẹ́lẹ̀, tẹ́ rò pé ti kọ́lé, ọlọ́mọ ayẹ kó padà di desert. Wọ́n á ba nǹkan jẹ́ gan. Bó dẹ̀ ṣe wà, Igbo land wà ní target wọn, Abuja ó wà ní target wọn, Lagos State wà ní target wọn. I'm telling you. So tẹ́ bá sọ pé mi mọ̀ nǹkan tí mo sọ, máa sọ fún yín pé inú òṣèlú ni mo wà láti kékeré. Ẹ bá kọ̀ rò pé bí mo kàn join struggle láàrin ọ̀nà, láti kékeré ni mo ti mọ̀ ń pa òṣèlú dáadáa. Mo mọ bó ṣe ń play game yẹn. Èmi mọ bólóṣèlú ṣe ń ṣe meeting tó máa fi meeting sago 8 láti parí ẹ̀, láti parí meeting láago 12 òru. Àwọn pẹ̀fú ẹlẹ̀ lọ́fẹ́ wá ṣe tago 8 yẹn, wọ́n ti ṣe original meeting láago 10, láago 12 òru. Nǹkan tó bá fẹ́ sọ tó jẹ́ extra, tó jẹ́ secret, wọ́n ti sọ ní 12 o'clock òru kó tó wá sí 8 o'clock in the morning láti jókòó general meeting. Disguise lásán ni general meeting olóṣèlú. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ṣe rí bó ṣe ń play game yàrá náà mọ̀ ń pa ẹ̀, bólóṣèlú ṣe máa wọ̀ yín láàrin àwọn tó ti gbàgbé yín for the past 3 years. Awakọ̀ one years tó fẹ́ dìbò, wọ́n ṣẹ̀ máa wá sàdúgbò lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan ṣe, "Honourable, tọ́jọ́ mẹ́ta, báwo ni?" A máa sọ fún yín pé iṣẹ́ ni. Iṣẹ́ tó sọ fún yín pé iṣẹ́ ló gbomi mu yẹn, béèrè lọ́wọ́ ẹ̀ pé iṣẹ́ wo? Ibi báyìí kọ́ ló ti kóbò lọ ni títí wa òdẹ̀ dá òdẹ̀ sọ pé iṣẹ́ ni. Bọ̀ àwọn èèyàn kì í ru ọpọlọ síbẹ̀. Nǹkan tá a máa jẹ, nǹkan tá a jẹ, nǹkan tá a jẹ ò jẹ́ ká gbọ́n. Ẹ kú iṣẹ́, Olúwa fún yín lérè o. Àwọn ọ̀dẹ̀ òun la bá débi tá a wà yìí báyìí, ó ti di woro sí woro báyìí. Mo sọ fún yín gbà yẹn, mo sọ fún àwọn babaláwo náà, eléyìí náà kàn yín, gbogbo babaláwo pátápátá tẹ́ ẹ ṣe fáfáwọn òyìnbó, ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀. Ṣe rí tí kìíní tí mi gbìgbìgbì tó bá já a ṣe rí ọmọ náà làárọ̀ síná. Èmi àti yín ni lórí media yìí, máa fojú yín gbó, máa fojú yín gbó títì báyìí ni. Láti sọ fún yín, ẹ kó òyìnbó wá, ẹ máa ṣẹ́fá fún wọn, ẹ máa fún ẹ mọ̀ pé àṣírí yín náà fẹ́ wá fọgbọ́n mọ̀, wọ́n fọgbọ́n súnmọ́ yín láti mọ kiri ni kán lè kó àwọn ọmọ bíbí inú yín lẹ́rú. Tó o bá sọ̀rọ̀ pé babaláwo ni ẹ, tó bá rò pé bí mò ń sọ̀rọ̀ sí ẹ, ìwà burúkú ọwọ́ ẹ tó fi tó ń fàṣírí àwọn tí ò yẹ kó fàṣírí hàn yẹn, àwọn oní kó lọ stop. Ìfẹ́ ni mo ní, torí àwọn ọmọ ẹ máa padà dẹrú last last ni. Wọ́n á da ẹrú, wọ́n á dẹrú, wọ́n tiẹ̀ ti ń dẹrú already. Kí ló ń pè ní babaláwo? Bàbá tó ní awo, bàbá tó láṣìírí lọ́wọ́, bàbá tó mọ̀ ọ́ wò. Ẹ wá wo àwọn ọmọ títí yín, ẹ ń wo àwọn òyìnbó, ẹ wo country yín, ẹ ń wo àwọn òyìnbó. Àwọn òyìnbó ń bọ̀, ló ń bọ̀ wá kógun jà yín. Àwọn tó ń wá sọ́dọ̀ yín yẹn, wọ́n ṣe bí pé àwọn ọmọ bó ṣe ń lọ ní gbogbo wọn lọ́jọ́ mọ̀ ń pa ẹ̀. So awakọ̀ àṣírí tẹ fẹ́ lò, bóyá àyájọ́ tẹ ti kọ́ wọn lẹ́yìn fẹ́ lò táwọn náà ò ní lò, torí òyìnbó ìbá ti kógun jà bíbá yìí ti pẹ́. Wọ́n ní kì í sọ̀rọ̀ 50, 60, 70 years bíbá ìlòyìnbó ti target Yorùbá land. Bọ̀ wọ́n fọgbọ́n wọlé sí wa lára díẹ̀díẹ̀. Wọ́n wá ba débi pé táwọn bá tọ́ bá ti mú bí $1,000 kan wá fún babaláwo báyìí, ìgbà tí yẹ pé bí ń pa ẹ́ náà tẹ́lẹ̀ ò níṣẹ́, wàá gbà yẹn náà, wàá bẹ̀ sí ní kọ́ wọn ní nǹkan tí ò yẹ kó kọ́ wọn. Gbogbo ẹ wo program ó kan anybody, anybody ní lọ́wọ́ yìí. Ẹ̀yin tó yẹ pé ẹ̀yin ló yẹ kẹ́ dìlú yín mú, tó yẹ kẹ́ dìlú yín mú, tó yẹ kẹ́ di ayé mú, ẹ̀yin tó yẹ pé ẹ̀yin lọ́lọ́run gbélé lọ́wọ́, ẹ̀yin lọ́lọ́run gbà fún, ẹ wá dákẹ́, ẹ̀rí mi silent. Àwọn olóṣèlú wọn kò yín sábẹ́. Babaláwo ò lè dífá fọ́ba mọ́.
Babaláwo ò lè kìlọ̀ fọ́ba mọ́ torí ìjẹkújẹ. Ṣé babaláwo awádìí, àwọn ọba wa awádìí, babaláwo tó ń kìlọ̀ fún wọn, wọn lẹ́ni tó ń dífá fún wọn máa ṣe gbogbo eléyìí tó ń ṣe yìí. Ọba mi tí ó kọ̀ yẹ kó jẹun party, á máa jẹun party. Ẹbẹ̀ sí ní fún wa léèwọ̀ jẹ torí kí kógun lè kó ọlọ́ta wa lọ. Ẹ wá fẹ́ ká dákẹ́, ká má sọ̀rọ̀. Ṣé now, ok, òun bú mi lábẹ́ comment section. Tó bá ti wá dé sí báyìí, wọ́n á yọ̀wọ́ sílẹ̀, wọn ní yìnbọn lu wa àbí ìwọ safe àbí torí pé o ní private jet àbí àwa tá àwa ní private jet yà wá ní ká forí fa lálálálá. Ẹ jẹ́ ká máa wo fíìmù yẹn bọ̀ ná. Ẹ lè pa wá nílẹ̀ yìí. Èmi ò, mi ò jẹ́wọ́ o. Kélédùmọ̀rì káwọn alálẹ̀ dúró ti èmi o. Mo ṣe wà bá ti ṣe tán sìn, èmi máa lọ bọ̀ṣù. Wọ́n máa sọ pé kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ bọ̀ṣù, ẹ̀ náà lè bọ́, kẹ́ ẹ bọ̀gún, ẹ̀ náà lè bọ́, kẹ́ ẹ gbé tutù, ẹ̀ náà lè gbé, kẹ́ ẹ ṣe gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ̀ náà lè ṣe pé kinní kan tó fún yín. Táwọn Boko Haram òyìnbó tó bá ti lè kó bọ́ dé nsìn, tó kó bọ́ǹbù dé nsìn, kó yẹ rí ẹ tó bá ti fẹ́ báyìí. Ẹ kí gbogbo yín gbé àwọn ìwé tẹ́ máa ń gbé, tẹ́ máa ń believe nínú ẹ̀, kẹ́ gbé sáyà báyìí, kẹ́ wá dúró síwájú ìbọn káwò ná. Ó ti yé, torí ó ń ṣẹlẹ̀ ń sìn báyìí sí ẹ fi kẹ́yẹ́ kí gbogbo wa pátá ká bọ́ síta sí ká pariwo. Ibi táwọn people yìí ń kó wa lọ, final final judgement náà fẹ́ gbà yìí o. Wọ́n ti reduce the population country. Ẹ máa wọ ọgbọ́n tán dá. Òyìnbó kọ́kọ́ sọ, wọ́n kọ́kọ́ so Nàìjíríà papọ̀. Kí ló kà wá Yorùbá pẹ̀lú Nàìjíríà? Kí ló kà wá ọmọ aládé? Kí ló yẹ kó kan Ilé Ifẹ̀ lórísun wa? Báwo la ṣe wá àtàṣì mọ́ ìlú òyìnbó tó wá di pé tí dọ́là bá ti wá wọ́n lọ́hùn, á máa affect wa ń bí? Ẹ wo rádaràda. Ẹ dẹ̀ sọ pé ẹ̀yin enjoy, ẹ̀yin tẹ́ ẹ̀yin enjoy dọ́là yẹn náà tún bọ̀ wá pa yìí. Ó yá, wọ́n sórí ẹ̀dẹ́ fún yín, inú yín dùn. Ẹ̀yin tẹ́ ẹ̀yin enjoy dọ́là yẹn, ẹ̀yin náà ń bọ̀ wá pa ẹ̀, máa múra sílẹ̀. Bóyá tí àwọn òyìnbó bá ti dé bí, àwọn táwọn mọ̀ nǹkan tó ń jẹ́, táwọn mọ̀ bí tó ń jẹ́ Ìjọ̀ka, àwọn táwọn mọ̀ bí tó ń jẹ́ Ládìpọ̀, bóyá wọ́n wá yọ yín sílẹ̀ o. Mo fẹ́ wò ó. Bóyá èèyàn kan ló máa wà nínú plane lára wa tá máa júwe pé bíbá ní kẹ́ bọ́ǹbù, ẹ̀ má bọ́ǹbù ibi. Mo fẹ́ wò ó. Ẹ jẹ́ kọ́kọ́ dé ná. Ṣé mo bọ́ ṣe ṣe Israel ṣá? Ṣé mo bọ́ ṣe ṣe àwọn Afghanistan, àwọn ibi tó ti jagun yẹn? Ṣé wọ́n yọ àdúgbò kan sílẹ̀ pé ibà làwọn fẹ́ bọ́ǹbù ni? Àfi ibi tó rí bá kó yọ. Ok, ẹ tọ́lọ́run bá mi ìbílẹ̀ lọ́wọ́ kọ́lọ́run fún wọn ṣe. Èmi ò ní, I don't need trouble in this country. If you people can need trouble in Nigeria, we don't need trouble in Yorùbá land. Tẹ́ ẹ bá fún àwa ọmọ onílé láàyè, ẹ fún olóyè Sunday Igboho láàyè, fáwọn bàbá àwọn jagunjagun yẹn lẹ́yìn ààyè. Ẹ yẹ kán lé Fúlàní fúnra wọn. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n, kò tó nǹkan tó ń lọ àdá láti bẹ́. Kò tó bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀. Mélòó ni wọ́n? But torí pé ẹ̀yin olóṣèlú, ẹ̀yin politician ní interest is the death of citizen, òun lẹ̀ ṣe fẹ́ gbégbèsè kankan náà. Ẹ ṣebí kọ́ bá pààyàn mọ́, kọ́ bá pààyàn mọ́ lẹ́ fi lọ pààyàn nílé olóyè Sunday Igboho, tẹ pààyàn méjì dànù síbẹ̀. Ẹ torí kí ni? Torí pé kọ́ má pààyàn mọ́ nílùú yìí náà ni. So ẹ̀rú lè bá yín politician báyìí sí pé àwọn òyìnbó ń bọ̀ wá bá yín jà. Bó dẹ̀ ṣe wà, ibi tẹ́lẹ̀ṣẹ̀ bá ti ń jìyà, olódodo máa pín bẹ́ẹ̀. Ló jẹ́ kémi pariwo kí n máa sọ̀rọ̀. Kò sí kólódò, à kò ní pín bẹ́ẹ̀ kẹ̀. Àwọn ọmọ innocent, àwọn ọmọ tó ọmọ kankan, ókè àdúgbò tó ti fẹ́ bọ́ǹbù nǹkan yẹn, kò sáwọn ará àdúgbò ń bẹ̀. Ẹ kò ṣàlàyé ibì kan tó yẹ kó bọ́ǹbù báyìí. Ẹ ṣàlàyé ibi tó yẹ kó bọ́ǹbù báyìí. Ẹ ṣàlàyé pé ibi báyìí, particular place ibi báyìí náà ti ń bọ̀ wá jà o, wọn ò jàjà yẹn débi o. Ta ló lè ṣàlàyé fún mi báyìí? Dey play lórúkọ anybody.